Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí àtúnmú wá fún yín, òun náà ni ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nípa bí ilé ìjọsìn kan, ilé ìjọsìn Sẹ̀lẹ́ kan ní ìlú Èkó, bó ṣe pé àwọn olórin ayé bíi Alhaji Wasiu Alabi Pasuma àti Ọlálọ́mí Habib táyé mọ̀ sí Portable, bó ṣe pè wọ́n láti wá kọrin níbi àṣálẹ́ orin ìyìn lógo léyìí tó máa ń wáyé nílé ìjọsìn náà, tó sì tún máa wáyé lọ́dún yìí. Lẹ́yìn tí olórí ìjọ Sẹ̀lẹ́ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adérẹ̀mí Dábírí, lẹ́yìn tó fi ìwé ìpè tó fi pe àwọn olórin orin ayé yìí, tó fi pè wọ́n wá sínú ìjọ, lẹ́yìn tó fi sí orí ẹ̀rọ Facebook, ó ní oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wípé à, èwo tún leléyìí o, níbo la tún já sí, kí ló tún dé, kí ló tún ṣẹlẹ̀, kí ló lè fà á, kí ló lè ṣẹlẹ̀ tí ìjọ Ọlọ́run tí yóò fi máa pe àwọn olórin ayé bíi Pasuma àti Portable láti wá kọrin orin ìyìn nínú ilé ìjọsìn. Lẹ́yìn awuyewuye àwọn èèyàn, ó ní olórí ìjọ yìí, ìyẹn Adérẹ̀mí Dábírí, ló ti wá fèsì sí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lórí bó ṣe pe àwọn olórin ayé yìí láti wá kọrin nílé ìjọsìn rẹ̀. Nínú àwíjàre ẹni tí ó jẹ́ olórí ìjọ yìí, Adérẹ̀mí Dábírí, gẹ́gẹ́ bí àwíjàre rẹ̀, ó ní ìdí tí òun fi pe Pasuma àti Portable láti wá kọrin níbi àṣálẹ́ orin ìyìn lógo nínú ilé ìjọsìn àwọn, ó ní wípé òun wòye wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ òun ò ní wọ́n ti sáko lọ, tí wọ́n ti kúrò nínú ìjọ, tí wọ́n ti fi ìjọ sílẹ̀, tí wọ́n sì ti bá àwọn ìjọ aláṣọ ara tí wọ́n ti bá wọn lọ. Ó lóun wá pèpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ àti àwọn olórí míì nínú ìjọ wípé kí nìdí tí àwọn èèyàn, àwọn ọmọ ìjọ tí wọ́n fi ń kúrò nínú ìjọ àwọn, tí wọ́n fi ń bá ìjọ aláṣọ ara lọ. Ó ní lẹ́yìn ìwádìí àwọn àti ìjíròrò, ó ní àwọn wá rí wípé àwọn tí wọ́n sáko lọ yìí àti àwọn tí wọ́n kúrò nínú ìjọ yìí, ó ní ìdí tí àwọn rí tí wọ́n fi kúrò nínú ìjọ ni wípé ohun ayé òun ni wọ́n fẹ́, òun ni ó jẹ́ kí wọ́n kúrò nínú ìjọ ti tàwọn, tó jẹ́ pé ìjọ aláṣọ funfun, aláṣọ àlà tó jẹ́ ìjọ Sẹ̀lẹ́. Ó ní àwọn wá pinnu láti gbé ìgbésẹ̀ láti máa pe àwọn olórin ayé láti wá máa kọrin, wá máa jèrè ọkàn nínú ìjọ àwọn lásìkò táwọn bá ti fẹ́ ṣe ayẹyẹ orin ìyìn nínú ilé ìjọsìn àwọn. Ó ní ìdí rèé o tí àwọn fi pe Pasuma àti Portable láti wá kọrin nínú àṣálẹ́ orin ìyìn léyìí tí àwọn fẹ́ ṣe nínú ìjọ ti tàwọn. Ó wá tẹ̀síwájú, ó ní bí eléyìí ṣe wá jẹ́ ariwo, bó ṣe fariwo gan ni òye òun ò, torí pé kì í ṣe àkọ́kọ́ tí òun ó pe olórin ayé láti wá kọrin nínú ilé ìjọsìn òun. Ó wá mú wá bí àpẹẹrẹ, ó lóun ti pe gbajúgbajà olórin ayé kan tá a mọ̀ sí Saint Janet láti wá kọrin nínú ilé ìjọsìn òun, tó sì jẹ́ pé lásìkò tí Saint Janet tó ń kọrin nínú ilé ìjọsìn òun lọ́wọ́, ó ní obìnrin kan ló sáré wá sínú ìjọ tó jẹ́ pé ó sì ń jẹ́jẹ̀ẹ́ pé òun ti gba Jésù ní olùgbàlà òun, látàrí wípé òun gbọ́ orin Saint Janet ni òun fi wá darapọ̀ mọ́ ìjọ náà. Ó ní látìgbà náà ló ń ti pinnu láti máa pe àwọn olórin ayé láti wá kọrin nínú ilé ìjọsìn òun. Ó ní ìdí rèé o tóun fi wá pe Pasuma àti Portable láti wá kọrin ìyìn lógo tó máa wáyé nínú ilé ìjọsìn àwọn. Ó ní ìdí rèé o tóun fi pè wọ́n. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kí ni èrò tiyín, kí ni ìwòye tiyín lórí eléyìí tí a tún mú wá yìí? Ilé ìjọsìn Sẹ̀lẹ́ ó pe Pasuma àti Portable láti wá kọrin Níbi ètò orin àṣálẹ́ ìyìn tán fẹ́ ṣe nílé ìjọsìn Sẹ̀lẹ́. Ẹ gbọ́, ṣé èyí burú gan ni? Kí ló burú ńbẹ̀ tó wá jẹ́ pé ó burú? Kí ni ìwòye tiyín? Kí lèrò tiyín lórí eléyìí? Ẹ fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì gbé yẹ̀wò.